BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọmọ ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùn bí àjíire bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní èyí tá a rí gbà láti rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Kì í ṣe mímọ̀ ṣe wa o, oore ọ̀fẹ́ Ọlọ́run òun náà la rí gbà láti rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, ẹ ti mọ̀ wípé kókó orí rẹ̀ la máa kọ́kọ́ yànnàná fún yín ká tó wọnú ẹ̀ lọ lóní sàn-án. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá o, ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín pé kókó àkọ́kọ́ òun ló mà ní ṣe pẹ̀lú ìrìn àjò kan èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu fẹ́ gùn lé, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ibo ló ń lọ? Ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ni wọ́n tuntun gbé ìgbésẹ̀ kan o láti mú àdínkù bá àwọn nǹkan tí wọ́n kó wọlé sórílẹ̀-èdè Nàìjíríà, àwọn oúnjẹ, wọ́n fẹ́ mú àdínkù bá àwọn owó tó ní í ṣe pẹ̀lú rẹ̀. Ẹ gbọ́ gbogbo ẹ̀ láàárọ̀ òní lẹ́kùnrẹ́rẹ́. Ẹ já kúrò níbẹ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò ní o. Wọ́n ti sọ dímọ̀ pé ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n tuntun fẹ́ dá sí àwọn nǹkan fún wa lórílẹ̀-èdè Nàìjíríà lórí àwọn nǹkan tó wà nílẹ̀ náà ní o. Báwo náà ṣe fẹ́ dá sí? Ẹ gbọ́ gbogbo ẹ̀ náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, Fubara ó ti gbé ìgbésẹ̀ kan o nípa ti àwọn èèyàn tí wọ́n lẹ́nu lọ́rọ̀ tí wọ́n ń fi àwọn ọlọ́pàá kan ṣe ààbò fún ara wọn. Ó máa gbé ìgbésẹ̀ kan lórí àwọn nǹkan wọ̀nyí. Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n lọ sọ́dọ̀ Portable ọmọ Ọlálọ́mí Zazu. Ó ní ẹ wò ó, wọ́n ja òun lólè ní o. Ṣé olè ara ni? Ṣé olè ẹ̀mí ni? Irú olè wo ni wọ́n ja Portable? Ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n tẹ̀síwájú. Ìròyìn eléyìí ló mà ní ṣe pẹ̀lú bí ọ̀rọ̀ ọba aládé kan ṣe di ohun tí àwọn èèyàn kan ń rí dìmú lásìkò yìí, wípé àwọn olóṣèlú, ẹ jọ̀ọ́, ẹ má fi ìwà yín ṣe àwọn nǹkan bí ìpalára fún àgbègbè wa. Ọba aládé wo ló sọ eléyìí? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀. Wọ́n ti sọ̀rọ̀ o. Ilé ìjọsìn Ìràpadà lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti sọ nǹkan tí ó dá lórí ìyàwó ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà, Aṣòfin Olúrẹ̀mí Tinubu. Kí ló dá lé lórí? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n tẹ̀sí ọwọ́ iwájú. Eléyìí ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ wọn ní ìpínlẹ̀ Kwara tí wọ́n tún sọ ọ́ dímọ̀ pé wọ́n máa rí ọwọ́ tó àwọn ẹnìkan tí wọ́n jẹ́ àfúrásì ní ìpínlẹ̀ Kwara tí wọ́n tún ṣe kíni, tí wọ́n tún gba àwọn kan padà. Ẹgbọ́n yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ a lọ sókè lọ́hùn-ún. Tí n bá lọ, tí n bá dé, ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn láà máa mú wá sétí ìgbọ̀nyín. Ẹ kú ìkàlẹ̀.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́wọ́n níbi tá a wà yìí láti máa fún yín ní àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ̀yin ní kẹ́ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká tún jọjọ ìgbádùn àwọn ìròyìn yẹn ní àárọ̀ òní. Ẹ má gbàgbé o ìpẹ́ láǹfààní láti darapọ̀ mọ́ wa lójòkó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá o, ẹ jẹ́ ń tẹ̀sí ọwọ́ iwájú pẹ̀lú ìròyìn àkọ́bùnmi láàárọ̀ òní. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní èní gangan tí í ṣe ọjọ́ kejì nínú oṣù karùn-ún ni yóò máa fi ìlú Àbújá lọ sílẹ̀ tẹ ọkọ̀ létí lọ sí orílẹ̀-èdè Kenya, Rwanda àti orílẹ̀-èdè France. Báyọ̀ Ọ̀nànúgà, agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ, ló sọ eléyìí dímọ̀ nínú àtẹ̀jáde kan tí wọ́n fi léde ní àná òde yìí. Níbẹ̀ ló ti sọ dímọ̀ pé ààrẹ á kọ́kọ́ dúró lórílẹ̀-èdè France kó tó di wípé wọ́n lọ sí orílẹ̀-èdè Kenya ní ìlú Nairobi, kó tó di pé wọ́n tún tẹ̀síwájú. Wọ́n ní ìpàdé kan tó dá lórí ilẹ̀ adúláwọ̀ àti orílẹ̀-èdè France ní ààrẹ yóò máa yọjú sí gẹ́gẹ́ bí ó ṣe máa gbìyànjú ní ọ̀sẹ̀ tí ń bọ̀. Wọ́n ní kódà ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, ààrẹ orílẹ̀-èdè France yẹn Emmanuel Macron àti ààrẹ William Ruto ni wọ́n jẹ́ alága fún ìpàdé náà, gẹ́gẹ́ bí wọ́n ṣe kọjú rẹ̀ sí àwọn nǹkan kan tó nílò àtúnṣe àti àwọn nǹkan kan ní ilẹ̀ adúláwọ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà ni wọ́n ní yóò máa kópa níbi ìpàdé náà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ìpè eléyìí ó tún dá lórí ìlọsíwájú fún ilẹ̀ adúláwọ̀. Ẹ wò ó, wọ́n wá fi ìdí rẹ̀ múlẹ̀ lásìkò yìí wípé àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ìpàdé yìí ni ó di dandan kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó ṣe bẹ́ẹ̀ kó yọjú. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn nǹkan kan ṣe é ṣe kí wọ́n gbégbá ẹ̀yìn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Punch lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ ń lọ sọ́dọ̀ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ dímọ̀ pé àwọn ti fi ìgbìyànjú kún ìgbìyànjú àwọn o láti ṣe ìrónilágbára fún ètò oúnjẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ṣe rí àkọsílẹ̀ kan gbà láti ọ̀dọ̀ àwọn ìgbìmọ̀ tí wọ́n rí sí ọ̀rọ̀ náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ọ̀nà mẹ́ta ni wọ́n pín àbádòfin náà sí o, ẹni tí wọ́n sì sọ dímọ̀ pé wọ́n yóò máa bu omi rin àwọn ìpèsè oúnjẹ ti ìbílẹ̀. Bákan náà, wọn yóò máa mú àdínkù bá gbígbé ọkàn lé àwọn oúnjẹ tí wọ́n kó wọlé ní orílẹ̀ tí wọ́n kó wọlé sí orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ níbi ìpàdé wọn ní àná òde yìí ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn àbádòfin yìí yóò ṣe àǹfààní fún orílẹ̀-èdè Nàìjíríà tí ó bá lè di òfin ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn wípé ẹ wò ó, eléyìí ó ṣe pàtàkì o láti gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí lábẹ́ àkọmọ̀nà Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wípé eléyìí yóò tún jẹ́ kí ètò ààbò dájú fún oúnjẹ, ìpèsè iṣẹ́ àti ìrónilágbára fún ọ̀rọ̀ ètò ọ̀gbìn ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ṣe àlàyé ọ̀rọ̀ náà sí iwájú nípa ti àwọn kankan èyí tí wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló dá lórí bí àwọn èèyàn kan ṣe ń kó oúnjẹ wọlé sórílẹ̀-èdè Nàìjíríà, tó wá di wípé ọ̀pọ̀ àwọn èèyàn ti ń gbára lé àwọn ìlànà yìí. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ káwa náà bomi rin ètò ọrọ̀ ajé wa lórílẹ̀-èdè Nàìjíríà, káwa náà yé gbọ́kànlé àwọn nǹkan tí wọ́n kó wọlé yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ yẹn, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n sọ pé yóò mọ̀ sí ọ̀rọ̀ yìí. Wọ́n ti sọ̀rọ̀, àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ni wọ́n sọ ọ́ nínú ìwé ìròyìn Vanguard lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá o, ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n ti sọ di mímọ̀ o wípé a ti ń gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n kan lórí bí a ṣe ṣe ìrànlọ́wọ́ fún orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ọ̀rọ̀ owó níná àti àwọn nǹkan kan, gẹ́gẹ́ bí wọ́n ṣe dá àbá rẹ̀ ní ilé-ìgbìmọ̀ aṣòfin àti ọ̀dọ̀ wọn lọ́wọ́n ìpè ìgbésẹ̀ ìrànlọ́wọ́ yìí ni wọ́n kọjú rẹ̀ sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ ètò ààbò náà ni o àti ìjà ẹ̀sìn tó fẹ́ máa wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Bákan náà ni wọ́n sọ dímọ̀ pé ṣe rí ọ̀rọ̀ àbádòfin yìí, tí wọ́n bá lè sọ di òfin, á jẹ́ wípé àbùṣebùṣe nìyẹn o nípa ti ọ̀rọ̀ ìrànlọ́wọ́ láti orílẹ̀-èdè Amẹ́ríkà sí orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ ìpè kódà orílẹ̀-èdè Nàìjíríà ti pàdánù àwọn nǹkan bíi bílíọ̀nù dọ́là lórí àwọn nǹkan tó wà nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nípa bí wọ́n ṣe ń ràn wá lọ́wọ́ àti àwọn nǹkan tí wọ́n gbé dìde fún wa lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ṣe wá dé dúró.
Dúró yìí, wọ́n ní wọn ò ní tẹsẹ̀ dúró láti máa ṣe ìrànlọ́wọ́ fún orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n sì fi ìdí rẹ̀ múlẹ̀ pé wọn yóò máa kàn sí wa nígbà tí wọ́n bá parí gbogbo àwọn nǹkan wọ̀nyí nípa ti ìrànlọ́wọ́ tí wọ́n fẹ́ ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump àti ìṣèjọba rẹ̀ ni wọ́n sọ eléyìí nípa ti orílẹ̀-èdè Nàìjíríà. Inú ìwé ìròyìn Punch lẹ́wọ̀n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ó dá o, ẹ já lọ sí ọ̀dọ̀ gómìnà ìpínlẹ̀ Rivers, Siminalayi Fubara, ni ó ti ṣe bẹ́ẹ̀ ló ti yànnàná àwọn nǹkan kan láti sọ wípé òun fẹ́ ṣe àtúnṣe nípa ti ojúṣe àwọn ẹ̀ṣọ́ aláàbò, èyí tí àwọn èèyàn kan tí wọ́n jẹ́ ènìyàn jàǹkànjàǹkàn kó ti ra fún ààbò ara wọn. Gómìnà Fubara ló ti wá sọ ọ́ dímọ̀ pé níbàámu ìgbìyànjú láti mú iṣẹ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò láti rí i pé iṣẹ́ wọn tún yà lára ọ̀tọ̀ àti láti má ṣì wọ́n lò lọ́nà àìtọ́, gómìnà yìí ti wá sọ dímọ̀ láàrin ọ̀sẹ̀ yìí ni pé wọ́n gbọ́dọ̀ máa ṣe àbẹ̀wò sí gbogbo àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ibi tí àwọn alábòójútó rẹ̀ yóò máa gbé, èyí tí wọn yóò fi máa rìn káàkiri wípé àwọn kó àwọn ẹ̀ṣọ́ aláàbò káàkiri. Gómìnà Siminalayi Fubara òun ló sọ dímọ̀ pé ṣẹ́rí gbogbo àwọn nǹkan wọ̀nyí àwọn fẹ́ ṣe é láti mú àdínkù bá gbogbo àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ìṣòro ètò ààbò ní o káàkiri, wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò yìí ni wọ́n wà lọ́dọ̀ àwọn ará bíi tó sì jìnnà, ṣùgbọ́n tí wọ́n bá wà lójú kan, wọ́n á lè ṣe àwọn nǹkan tó yẹ kí wọ́n ṣe lẹ́ẹ̀kan náà àti mú àdínkù bá àwọn nǹkan kan. Gẹ́gẹ́ bí gómìnà Siminalayi ṣe ti fi èròǹgbà rẹ̀ hàn wípé bí iṣẹ́ ṣe ń lọ níbi tí wọ́n fẹ́ ṣe àgbékalẹ̀ rẹ̀ fún àwọn alábòójútó yìí, ó dára púpọ̀ pé tó bá fi máa di oṣù kọkànlá nínú ọdún yìí, ó yẹ kí wọ́n lè ṣe aṣọ lójú eégún àkànṣe iṣẹ́ náà. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn The Nation lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá, ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Portable ọmọ Ọlálọ́mí Zazuzẹ Habib Òkìkíọlá tí gbogbo èèyàn mọ̀ sí Portable ló ti kọ́ ó ní pé òun ò lè fìdí rẹmi sọ́wọ́ ẹnìkan tó jẹ́ adẹ́rìn-pẹ̀kẹ́ Kẹta Efe níbi tí wọ́n ti jọ wọ̀yá àjà kan ní àná òde yìí. Portable tó fìdí rẹmi ló ti wá jáde sójú òpó Instagram rẹ̀ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ náà wípé ẹ wo, ẹ̀yin lẹ ṣe é bó ṣe wù yín, irọ́ ni, èmi mo jáwé olúborí. Ó gbẹnu àtẹ́lù àwọn tó ṣe agbátẹrù ìdíje náà, ó sì sọ dímú pé wọ́n jẹ òun lólè ní o, ní pé gbogbo àwọn ẹ̀ṣẹ́ èyí tí òun fún Kẹta Efe ló yẹ kí wọ́n máa kà, ní pé Kẹta Efe yìí kò jẹ́ ẹni tó kọ́ṣẹ́ mọṣẹ́ nípa bá a ṣe ń sọwọ́, kò mọ̀ kankan nípa ọ̀rọ̀ abẹ̀ṣẹ́kù bí òjò. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ tí Portable sọ ní àná òde yìí, ó ní òjòrò ni wọ́n ṣe fún òun yìí o, tó wá bẹ̀rẹ̀ sí ní pariwo lé àwọn aráabí lórí ní pé ẹ wò ó, òjòrò lẹ ṣe, ẹ kò ṣe dáadáa rárá. Kẹta Efe lẹ fi ọgbọ́n gbé bàǹtẹ́ ìjà náà lé lọ́wọ́. Portable tí wàá sọ dé wípé ẹ wò ó, màá gbájúmọ́ ilé ayé mi, bí mo ṣe lè rí owó sí, bí àwọn mọ̀lẹ́bí mi ṣe lè gbòòrò sí. Gẹ́gẹ́ bó ti sọ di mímọ̀ pé ẹ lọ gbé fún owó tẹ sọ wípé ẹ fẹ́ gbé fún, ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ wípé òjòrò lẹ ṣe fún mi. Bákan náà ó sọ dímọ̀ pé ìyàwó òun ó mà ṣẹ̀ṣẹ̀ bí ọmọkùnrin jòjòló mà ní òní eléyìí gan ojú bẹ́ẹ̀tì àbí bàǹtẹ́ èyí tí ẹ̀ ń gbé káàkiri tí òun kan tí òun lè rà fún ọmọ òun tí òun ṣẹ̀ṣẹ̀ bí. Ẹ wo, Portable sọ̀rọ̀, ó sọ̀rọ̀ ilẹ̀kùn nínú ìwé ìròyìn PM News lẹ́ọ̀ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn, tí ń bá dé, ìròyìn eléyìí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọba aládé kan àti gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo ẹ̀ lè máa gbọ́ láàárọ̀ òní. Mò ń bọ̀, ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ni.
BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Mo lérò pé ẹ ti ń gbádùn àwọn ìròyìn yẹn lọ́lọ́kan òjọ̀kan tá a ti mú wá sí etí ìgbọ̀nyín lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ má gbàgbé ìpolówó ọjà làgúnmọ̀wò. Ẹ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn tó ti bá wa dòwò pọ̀ lọ́lẹ̀ rí pé ọ̀gá nìkan láwùjọ òkúta. Ó yá o, ẹ jẹ́ n tẹ̀síwájú pẹ̀lú ìròyìn yẹn lẹ́yọ kọ̀ọ̀kan. Wọn ní ọba aládé kan ló ti pagi ìkìlọ̀ fún àwọn olóṣèlú: ẹ má fi tiyín bà tiwa jẹ́, ẹ má ṣe ìpalára fún ìlú wa nítorí èròǹgbà èyí tí ẹ̀ ń lé káàkiri. Wọn ní ọba aládé yìí, tí ó jẹ́ ọba aládé ìlú kan tí wọ́n pè ní Òhùhù ní ìlú ìjọba ìbílẹ̀ Umuahia ní ìpínlẹ̀ Abia, ni ó ti rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn olóṣèlú ní ìpínlẹ̀ náà àti ní agbègbè náà wípé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe bó ṣe yẹ kó rí kó lè rí bó ṣe yẹ kó rí. Ẹnìkan kì í jẹ́ kílẹ̀ fẹ́, wípé kí wọ́n fi àyè gba àwọn èèyàn kan láti lọ ṣojú ìlú náà ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, wípé tí wọ́n bá lè ṣe lè yá gbégi dínà àwọn nǹkan tó lè dá ìbẹ̀rù bojo ìjà sílẹ̀ láàrin ìlú. Ọba aládé yìí, ẹni tó fi ọ̀rọ̀ yìí léde lọ́jọ́ Àìkú, lọ́jọ́ Ẹtì Friday àná, níbẹ̀ ni ó ti sọ dímọ̀ pé àwọn tó ti yán tó ti wẹ̀ yán kànkàn nípa ti sáà tiwọn, ẹ jẹ́ kí wọ́n máa bá tiwọn lọ, ẹ jẹ́ kí àwọn ẹlòmíì kó bọ́ síbẹ̀. Kì í ṣe wípé kí a máa lọ ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ fi máa tún fi àwọn ẹlòmíì sí irú àwọn nǹkan wọ̀nyí, ó lè fa nǹkan sí àárín ìlú. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí, a fẹ́ jẹ́ kí ìtẹ̀jẹ̀ sílẹ̀ èyíkéyìí kó wáyé. Ẹ̀yin olóṣèlú gangan, ẹ má jẹ́ kí wọ́n lù yín sí wa ní ìlú yìí. Gẹ́gẹ́ mo ṣe sọ dímọ̀ pé kàkà bẹ́ẹ̀, ẹ má jẹ́ kí àwọn ará ìlú para wọn lórí ọ̀rọ̀ yín. Eléyìí la fi ń sọ dímọ̀ pé ẹ wò ó, ìlànà tẹ́ ẹ fẹ́ gbé yìí, ẹ rò ó dáadáa o, ẹ má jẹ́ èyí tí yóò ṣe ìpalára fún àwọn ará ìlú. Eléyìí ni wọ́n fi pagi ìkìlọ̀ fún àwọn olóṣèlú láti ìpínlẹ̀ náà. Ọbaládé náà sọ̀rọ̀ nínú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀ ti rí ká lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá, ẹ já lọ síbi tí ọ̀rọ̀ eléyìí ti ní ṣe pẹ̀lú ẹni tí ń ṣe olùdarí ilé ìjọsìn Ìràpadà RCCG lórílẹ̀‐èdè Nàìjíríà, Pásítọ̀ Enoch Adébóyè ló ti kéde rẹ̀ o, ló ti tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ náà ní pé ṣe rí ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Olúrẹ̀mí Tinubu ni yóò sì jẹ́ pásítọ̀ nínú ilé ìjọsìn náà. Pásítọ̀ Enoch Adébóyè ni wọ́n sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé olóṣooṣù èyí tí ó máa ń wáyé, níbi tí wọ́n ti sọ di mímọ̀ pé ṣe rí ìyàwó ààrẹ aṣòfin Olúrẹ̀mí Tinubu ló jẹ́ pásítọ̀ èyí tí wọ́n fi òǹtẹ̀ lù nínú ilé ìjọsìn náà ní nǹkan bí ọdún mélòó kan sẹ́yìn, kó tó di wípé ọkọ rẹ̀ di ààrẹ Bọ́lá, kó tó di pé ọkọ rẹ̀ di ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé arábìnrin yìí, ìyáàfin yìí ló tẹ̀lé gbogbo àwọn ìlànà láti dé ipò tí wọ́n fi ń jẹ pásítọ̀ nínú ilé ìjọsìn Ìràpadà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, ẹni tí wọ́n ń ṣe olórí ilé ìjọsìn yìí, Pásítọ̀ Enoch Adébóyè, ni wọ́n ti wá yànnàná ẹ̀ wípé àwọn nǹkan kan wà tó jẹ́ pé kò tí ì yé àwọn èèyàn kan dáadáa, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń sọ dímọ̀ pé kí wọ́n yọ ọ́, ó lè lọ gbájúmọ́ ọ̀rọ̀ ètò òṣèlú rẹ̀. Pásítọ̀ Enoch Adébóyè ló ti wá yànnàná ẹ̀ pé kò sóhun tó jọ o, ẹni yìí pásítọ̀ ni, òjíṣẹ́ Ọlọ́run ni, á sì máa jẹ́ bẹ́ẹ̀ lọ nínú ilé ìjọsìn wa, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ wo ìròyìn yẹn inú ìwé ìròyìn The Nation lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ó dá, ẹ jẹ́ á lọ sọ́dọ̀ Aláàfin Ọ̀yọ́. Aláàfin Ọ̀yọ́ ni wọ́n mà ti ṣe bẹ́ẹ̀ gbé òṣùbà káre fún ẹni tí ń ṣe Ibà Gani Adams. Aláàfin Ọ̀yọ́, Ọba Akeem Abímbọ́lá Ọ̀wádé, ni wọ́n ti gbé òṣùbà káre fún Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá, Ibà Gani Adams, fún àwọn ìfarajìn rẹ̀ láti máa pa àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá mọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ètò ààbò àti àwọn nǹkan bí ẹ̀ṣọ́ ààbò ní ilẹ̀ Yorùbá ní Ibà Gani Adams náà ti kópa ribiribi níbi apá ní apá ọ̀dọ̀ tirẹ̀. Wọ́n sọ eléyìí di mímọ̀ lọ́jọ́ Ẹtì Friday àná níbi ayẹyẹ ọdún 66 ti Ibà Gani Adams tó wáyé ní ìpínlẹ̀ Èkó ní àná. Ọba aládé yìí ló ṣe àpèjúwe Ibà Gani Adams gẹ́gẹ́ bí ẹni tó sì ń fi ara jìn fún ilẹ̀ Yorùbá. Ó ní òun darapọ̀ mọ́ àwọn ènìyàn tí wọ́n kọ́kọ́ fẹ́ kí kú oríire gẹ́gẹ́ bí wọ́n ṣe pé ẹni ọdún kan lókè erùpẹ̀. Aláàfin Ọ̀yọ́ náà sọ di mímọ̀ sí iwájú pé tá a bá ń sọ̀rọ̀ nípa àtìlẹ́yìn ìrànlọ́wọ́ Ìbà Gani Adams ṣe fún òun púpọ̀ púpọ̀, òun gan ó wà lára àwọn ènìyàn tí wọ́n kọ́kọ́ kí òun kú oríire nígbà tí wọ́n gbọ́ pé wọ́n ti yàn òun gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀yọ́. Bákan náà ló sọ di mímọ̀ pé àwọn ò kábàámọ̀ o ìpè àní Ààrẹ Ọ̀nà Kakanfò gẹ́gẹ́ bí Ìbà Gani Adams ṣe jẹ́ ní ilẹ̀ Yorùbá. Ẹ má gbàgbé, ṣáájú ní Ìbà Gani Adams ti fún àwọn akẹ́kọ̀ọ́ kan ní ètò ìrànlọ́wọ́ ẹ̀kọ́ ọ̀fẹ́ gẹ́gẹ́ bí ó ṣe ń sàmì sí ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀. Ẹ wò ó, gbogbo ẹ̀ ó lọ bí ó ṣe yẹ kó lọ. Ẹni tí ń ṣe Aláàfin Ọ̀yọ́ ni wọ́n sọ gbogbo àwọn nǹkan wọ̀nyí nípa ti Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams níbi ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀. Ẹ wò ó, ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Nigerian Tribune lẹ́wọ́ ti rí ka lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ìròyìn eléyìí òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tó ṣẹ̀ wá láti ìpínlẹ̀ Kwara. Wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara ni wọ́n ti rí ọwọ́ tó àwọn afurasí 16 tí wọ́n sì ṣe ìràpadà àwọn kankan bíi èròjà ogun, wọ́n rí gbà padà lọ́wọ́ wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé eléyìí ló lọ ní ìbámu bí wọ́n ṣe ń finá mọ́ gbogbo àwọn ajínigbé àti àwọn tí ń da ìlú rú ní àwọn agbègbè kan ní ìpínlẹ̀ Kwara fún ti oṣù kẹrin. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, Adétún Èjìrẹ́, alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara, òun ló kéde eléyìí nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde wípé àwọn èèyàn tá a rí mú rèé o, a sì rí wọn mú lásán, a rí àwọn ohun lóríṣiríṣi bíi èròjà ogun tí wọ́n fi ń ṣiṣẹ́ láabi wọn, a ṣe bẹ́ẹ̀ a rí gbà padà lọ́wọ́ wọn, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ yẹn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ṣe ti wá délẹ̀ lásìkò yìí, wọ́n ní ìgbìyànjú sì ń lọ́wọ́ láti rí pé àwọn ṣe ìràpadà fún gbogbo àwọn èèyàn tí wọ́n ti jí gbé, tí àwọn ẹni wọ̀nyí tí wọ́n ti fi sí àkóló wọn. Alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara, Òjó Adékìmí, ó sọ dímọ̀ pé àwa gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá a ṣèlérí ìlérí fún ẹ̀yin ará ìlú wípé kò ní sí àyè fún àwọn oníwà ọ̀daràn láàrin ìlú. Gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìjínigbé, ìgbésùmọ̀mí, gbogbo ẹ̀ la máa dábàrú, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ìròyìn yẹn. Nínú ìwé ìròyìn Daily Post lẹ́wọ̀n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín pé ẹ jẹ́ ká gbé yẹ̀wò lẹ́yọ kọ̀ọ̀kan. Kò jẹ́ tuntun mọ́, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò máa tẹ ọkọ̀ létí lọ sórílẹ̀-èdè Rwanda, Kenya àti orílẹ̀-èdè France lórí nítorí kíni? Nítorí àwọn ìpàdé kankan. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe ohun tẹ́ bá rí sí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n tuntun gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n kan fún àwọn fẹ́ mú àdínkù bá àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ oúnjẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, pé ká má máa gbé ọkàn lé àwọn oúnjẹ tó ń kó wọlé. Ìgbésẹ̀ yìí ó dáa tí wọ́n bá lè rí ṣe délẹ̀. Kílẹ̀ rí sí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Àwọn ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà wọn ti dẹ̀yìn lórí ọ̀rọ̀ wa o. Wọ́n tún sọ ọ́ dímọ̀ pé àwọn tó fẹ́ ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ ètò ààbò ní nípa ti ohun tá à ń kojú. Ẹ jẹ́ ká wo bí ọ̀rọ̀ náà yóò ṣe lọ sí. Ohun tẹ́ bá rí sí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Gómìnà Siminalayi Fubara ló ti sọ dímọ̀ pé òun ti ń gbé ìgbésẹ̀ kan láti rí pé àwọn ọlọ́pàá, àwọn ẹ̀ṣọ́ ààbò tí àwọn ènìyàn alẹ́nulọ́rọ̀ ń kó tira, ó ṣe bẹ́ẹ̀ ó dínkù pẹ̀lú àwọn àkànṣe iṣẹ́ tó ń ṣe lọ́wọ́. Kí lẹ rí sí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Níbi ìjà kan tó wáyé lánàá láàrin Portable ọmọ Alálọ́mí àti Kẹta Efe, wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé Portable ló ti jáde o, ló ti sọ dímọ̀ pé wọ́n rob mi ní o, àní wọ́n rob mi ní níbi ìjà náà, gẹ́gẹ́ bí Portable ṣe pariwo. Kí lẹ rí sí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, ọba aládé kan ti yànnàná rẹ̀ wípé ẹ̀yin olóṣèlú, ẹ má fi tiyín kó bá wa láàrin ìlú, ẹ má ṣe ìpalára nítorí èròǹgbà yín, ẹ ṣe gẹ́gẹ́ bó ṣe yẹ kẹ́ ẹ ṣe kó lè rí bó ṣe yẹ kó rí. Kí lẹ rí sọ̀rọ̀ ẹni yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Pásítọ̀ Enoch Adébóyè ti ilé ìjọsìn Ìràpadà RCCG lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti sọ dímọ̀ pé wọn ò ní gbà ó ipò pásítọ̀ lọ́wọ́ ìyàwó ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn aṣòfin Olúrẹ̀mí Tinubu, nítorí àwọn nǹkan sọ pé kí wọ́n gba ipò náà lọ́wọ́ ẹ̀ nítorí ó ti lọ sínú ètò òṣèlú. Ẹ wò ó, kí lẹ rí sí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Aláàfin Ọ̀yọ́, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ṣe ẹ̀rí ayẹyẹ ọjọ́ ìbí ti Ìbà Gani Adams gẹ́gẹ́ bó ṣe pé ẹni ọdún 66 lókè erùpẹ̀. Wọ́n sì sọ oríṣiríṣi nǹkan nípa Ìbà Gani Adams àti mú wá sétí ìgbọ̀nyín.
Kí lẹ rí sí ọ̀rọ̀ náà? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, ní ìpínlẹ̀ Kwara ni wọ́n ti sọ dímọ̀ pé wọ́n rọ́wọ́ tó àwọn afurasí 16 àti àwọn nǹkan tí wọ́n rí gbà padà lọ́wọ́ wọn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Oníyan ṣeun, ọlọ́kàá ṣeun, gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe ò ní bàjẹ́ títí dìgbà mìíràn tá a fi láǹfààní láti mú àkọ́tún ètò yìí wá sí etí ìgbọ̀nyín. Ìròyìn eré ìdárayá àmúbọ̀ lórí pápá BGI TV. Ọdún ní mi kì í ṣe àìmọ̀ fọlọ́pàá àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn. Ó yá, ní pápápá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní fún yín ní àwọn ìròyìn eré ìdárayá tí wọ́n ti bá mi wá sóde ní àárọ̀ òní. Gẹ́gẹ́ bí a ti máa ń ṣe, ẹ má gbàgbé ìpè ilé la ti máa ń kẹ́ṣọ̀ọ́ ròde nípa ti àwọn ìròyìn eré ìdárayá. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà, Falconet, tí ọjọ́ orí wọn wà lábẹ́ 20 ọdún. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn, Moses Aduku, òun ló ti sọ dímọ̀ pé ẹ wò ó, àṣeyọrí ńlá là ń lé lọ o níbi tá a ti máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Malawi ní abala àkọ́kọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé eléyìí jẹ́ ti ìdíje kò mẹ́sẹ̀yọ fún ife ẹ̀yẹ àgbáyé tí àwọn obìnrin tí ọjọ́ orí wọn wà lábẹ́ 20 ọdún. Ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé, ọjọ́ ìní gangan ni yóò máa wáyé ní ìlú Ìkẹ́nnẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, ẹ má gbàgbé wípé Falconet tí wọ́n na Senegal pẹ̀lú àmì ayò 3-1 láti pé wọ́n dé ìpele tí wọ́n dé lónìí yìí. Malawi náà dẹ̀rẹ́, wọ́n na Guinea Bissau pẹ̀lú àmì ayò 6-2. Ẹni bá jáwé olúborí níbi abala méjèèjì ni yóò lọ kópa fún ilẹ̀ adúláwọ̀ níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé tí ó fẹ́ wáyé nínú oṣù kẹsàn-án ọdún tí a wà yìí ní orílẹ̀-èdè Poland. Àdúkù ló ti wá sọ dímọ̀ pé àwọn agbábọ́ọ̀lù rẹ̀ wọn yóò gbìyànjú láti rí pé àwọn náà wọ́n jáwé olúborí lónìí nígbà tí wọ́n bá ń kojú orílẹ̀-èdè Malawi. Aago 4 ìrọ̀lẹ́ òní ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò máa wáyé fún ẹ̀yin tẹ́fẹ́ ṣẹ̀rí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ní ìlú Ìkẹ́nnẹ́. Ó yá o, ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn tí ń ṣe àgbéyẹ̀wò bí wọ́n ṣe ń ṣe dára sí nípa ti ọ̀rọ̀ àbẹ̀ṣẹ́kù bí òjò. Wọ́n ti sọ dímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà láti wà ní ipò 24 báyìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe àgbéyẹ̀wò àwọn nǹkan tó ń lọ ní àti àwọn àbẹ̀ṣẹ́kù bí òjò boxing ni wọ́n ti sọ pé International Boxing Association, wọ́n ti sọ dímọ̀ pé fún ti ọdún yìí o, gẹ́gẹ́ bí a ṣe gbé ìgbéléwọ̀n yẹn jáde, a rí pé orílẹ̀-èdè Nàìjíríà ti wà ní ipò 24, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n sì ń la àwọn orílẹ̀-èdè bíi France, United States àti àwọn orílẹ̀-èdè mìíràn. Eléyìí ló jẹ́ ohun ìdùnnú. Wọ́n dẹ̀ sọ pé orílẹ̀-èdè DR Congo, ipò kẹrin náà ni àwọn náà wà tá a bá ń sọ̀rọ̀ nípa ilẹ̀ adúláwọ̀. Eléyìí ni wọ́n gbé jáde láìpẹ́ yìí tí wọ́n fi ń ṣe àgbéyẹ̀wò bí oníkálukú ṣe ń ṣe sí ní agbo ti àwọn àbẹ̀ṣẹ́kù bí òjò. Òun nìyẹn. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Victor Osimhen. Victor Osimhen ni ó ti fẹ́ gba ife ẹ̀yẹ méjì tẹ̀léra wọn báyìí lórílẹ̀‐èdè Turkey. Ẹ má gbàgbé pé sáà tó kọjá ó gbà á pẹ̀lú wọn. Ní báyìí, wọ́n tuntun fi ìdí rẹ̀ múlẹ̀ pé lọ́jọ́ àìkú Sunday yìí, tí wọ́n bá ti lè jáwé olúborí báyìí, wọn yóò gba ife ẹ̀yẹ náà, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ ọ́ di mímọ̀ pé eléyìí á tún jẹ́ ìgbà 26 tí wọn yóò máa gba ìdíje líìgì tí orílẹ̀-èdè Turkey. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, Victor Osimhen ni yóò máa gba méjì, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìròyìn yẹn léde. Ó yá o, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ti àwọn PSG. Akọ́nimọ̀ọ́gbá wọn Luis Enrique ni ó ti sọ di mímọ̀ lọ́jọ́ Ẹtì Friday dá wípé ẹ wò ó, ṣe rí abala àkọ́kọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ yìí tí a gbá yẹn, ó ṣe bẹ́ẹ̀, ó lágbára púpọ̀ púpọ̀, ṣùgbọ́n a ti dira wípé abala ẹlẹ́ẹ̀kejì yẹn, a máa gbìyànjú láti rí i pé àwa náà a jáwé olúborí. Lọ́sẹ̀ tó kọjá, ẹ má gbàgbé pé wọ́n jáwé olúborí nítòótọ́ pẹ̀lú àmì ayò 5-4, ṣùgbọ́n àti lè sọ nǹkan sì lè yí padà fún abala ẹlẹ́ẹ̀kejì yìí. Luis Enrique ló ṣà ń sọ dímọ̀ pé ẹ wò ó, àwa náà àti dira, àmọ́ bá ṣe máa ṣe ní abala ẹlẹ́ẹ̀kejì yẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa tìyẹn. Ó yá o, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ti àwọn Pep Guardiola. Pep Guardiola ló ti sọ dímọ̀ pé eléyìí kì í ṣe àwáwí o, Kò sí bí ìfẹsẹ̀wọnsẹ̀ wa ṣe lè pọ̀ tó, a gbọ́dọ̀ ṣe kíni, a gbọ́dọ̀ jáwé olúborí ni. Ó dẹ̀ sọ dímọ̀ pé tá a bá tẹ̀ wá kùnà láti gba ife ẹ̀yẹ EPL, a lè sọ pé torí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó pọ̀ ní iwájú wa la ṣe pàdánù rẹ̀. Ẹ má gbàgbé pé ọ̀sẹ̀ àṣekágbá ti ìdíje EPL ní à ń wọ̀ lọ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé àwọn tí Pep Guardiola ni wọ́n ṣe ní ìgbàgbọ́ wípé àwọn yóò ṣe kíni, àwọn yóò láǹfààní láti gba ìdíje EPL yìí ẹ lọ́wọ́ Arsenal. Gẹ́gẹ́ bí nǹkan ṣe dé dúró lásìkò yìí, ẹ má gbàgbé, wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea nínú oṣù yìí náà bákan náà níbi àṣekágbá ìdíje FA Cup. Pep Guardiola ló ti wá ń sọ di mímọ̀ pé ẹ wo, kò sí bí ìfẹsẹ̀wọnsẹ̀ lè ṣe lè pọ̀ tó ní iwájú wa, a rí i pé a ṣe dáadáa. Ó yá o, ẹ jẹ́ n kúrò níbẹ̀, jẹ́ kí n lọ sọ́dọ̀ àwọn tí Chelsea. Ìròyìn ayọ̀ ní o ló jẹ́ fún àwọn Chelsea. Wọ́n ní Reece James àti Levi Colwill ni wọ́n ti sọ di mímọ̀ pé wọ́n ti padà sí ibùdó ìgbáradì wọn láti tẹ̀síwájú pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea níbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ wọn tó kàn. Wọ́n ní àwọn méjèèjì yìí ẹni ó ṣe ṣe kí wọ́n máa kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó wà lọ́nà fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ìròyìn ayọ̀ ló jẹ́ nítòótọ́ fún àwọn Chelsea. Oníyàn ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wò ní bàjẹ́. Níbi làwọn rí mọ fún ti ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Títí dìgbà mìíràn, àwa la ó máa ṣe nǹkan ìṣe wa. Ire o, ire kàbìtì.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, èdè ọ̀kẹ́ ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kẹ́ bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.